أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إن الحمد لله نحمده ونستعينه ونستغفره، ونعوذ بالله من شرور أنفسنا وسيئات أعمالنا. من يهده الله فلا مضل له، ومن يضلل فلا هادي له. وأشهد أن لا إله إلا الله وحده لا شريك له، وأشهد أن محمدا عبده ورسوله. يا أيها الذين آمنوا اتقوا الله حق تقاته ولا تموتن إلا وأنتم مسلمون. يا أيها الناس اتقوا ربكم الذي خلقكم من نفس واحدة وخلق منها زوجها وبث منهما رجالا كثيرا ونساء، واتقوا الله الذي تساءلون به والأرحام إن الله كان عليكم رقيبا. يا أيها الذين آمنوا اتقوا الله وقولوا قولا سديدا يصلح لكم أعمالكم ويغفر لكم ذنوبكم، ومن يطع الله ورسوله فقد فاز فوزا عظيما. أما بعد، فإن أصدق الحديث كلام الله، وخير الهدي هدي محمد صلى الله عليه وسلم، وشر الأمور محدثاتها، وكل محدثة بدعة، وكل بدعة ضلالة، وكل ضلالة في النار. أعاذني الله وإياكم منها وأدخلني وإياكم الجنة، وبعد. السلام عليكم ورحمة الله وبركاته. أدوك فون الله سبحانه وتعالى، أترى إكاتي فان النبي محمد صلى الله عليه وسلم. Ìkẹ́ Allahu subhanahu àtúrẹ́ ilé jẹ́tàn rẹ̀, èyí tí kò ní tán tí kò sì ní parẹ́, kó má bá Nábì wa Muhammad, kó má bá wọn ará ilé rẹ̀, kó sì má bá wọn sàhábà rẹ̀, àti gbogbo ẹni tí ó bá tẹ̀lé ojú ọ̀nà wọn, ẹni tó ṣe ohun tí wọ́n ṣe ní ẹ̀sìn ní títò dódó. Ìkẹ́ Allahu subhanahu wa ta'ala kí ó má bá gbogbo wọn ní àpapọ̀. Àwa tí a ṣìkò lórílẹ̀ ayé tá ń ṣẹ̀mí, tí a ò mọ ìgbà tí a fi bẹ̀rẹ̀ pàtó, a ń bẹ Allahu subhanahu wa ta'ala ipe kí ó jọ kó dákun nínú àánú rẹ̀, nínú ìkẹ́ rẹ̀, kó má jẹ́ kí àwa tí ń ṣe nǹkan míì ní ẹ̀sìn lẹ́yìn Islam, kó sì má jẹ́ ká tọ ìlànà míì lẹ́yìn ìlànà Nábì wa Muhammad sallallahu alaihi wasallam tí ń ṣe súnnà rẹ̀. Ẹ̀yin ọmọ yàwá nínú Islam lórí súnnà Nábì wa Muhammad, mo fẹ́ dáadáa fún yín ní èyí tí mo fẹ́ fúnra mi látọ̀dọ̀ Allahu subhanahu wa ta'ala. An kíra wa ikú Assalamu alaikum wa rahmatullahi wa barakatuhu. Tayyib, à ń rọ àwọn tó bá wà pẹ̀lú wa tí wọ́n nífẹ̀ẹ́ òdodo, tí wọ́n nífẹ̀ẹ́ súnnà Nábì wa Muhammad sallallahu alaihi wasallam, ipe ká má ṣàbá wa gbìyànjú, ká má bá wa tẹ love, like and share fún ìwọ̀nba ohun tá a fẹ́ sọ yìí. Ìní fi bẹ́ẹ̀ pẹ́ púpọ̀. Oye. Èyí tó dájú ni pé òǹkálùkù wa láti rí awuyewuye tí ń lọ so lórí alámọ̀rí Tó ní ṣe pọ̀ pẹ̀lú ẹ̀sìn Allahu azza wa jal ní ilẹ̀ Yorùbá. Gbogbo wa la sì rí àwọn ìṣẹ̀lẹ̀ oníranran èyí tí ó ń ṣẹlẹ̀ nípa èyí tí Mudirul Markaz Habibullahi Adam Abdullahi Al-Ilori hadahullah, èyí tí arákùnrin náà tí ó tún wú jáde láìpẹ́ yìí. Èmi ń mọ̀nà wípé sọ̀tàlọ́bẹ̀ẹ́dá ò bá fún al'umma ní ìsinmi lára arákùnrin yìí, so al'umma tí wọ́n bá rí ìsinmi lára rẹ̀ látara wípé bá lọ́bẹ̀ẹ́dá dá ṣẹ́ríà fún lọ́nà kan sí kejì, al'umma mùsùlùmí ilẹ̀ Yorùbá wọ́n sì máa kojú fìtínà tàdánwò ni, wallahi al'azim. So àmọ́ àwa ń tiwa gẹ́gẹ́ bí ìṣe wa, ìwọ̀nba tọ́lọ́bẹ̀ẹ́dá bá fún wa ní kápá pé a lè sọ nínú ọ̀rọ̀ in tá sọ nìyẹn. So bẹ́ẹ̀ ó lè jẹ́ sábà bí ìmọ̀nà àti ìtọ́sọ́nà fún ẹnikẹ́ni tọ́lọ́bẹ̀ẹ́dà bá fẹ́ fi ṣe kíni, tọ́lọ́bẹ̀ẹ́dà bá fẹ́ fi mọ̀nà. Nínú àwọn ọ̀rọ̀ tá ti sọ láwọn ìgbà kan sẹ́yìn, barakallahu fikum, so ẹ rí pé a mẹ́nubà àwọn àlámọ̀rí kan bíi ti pé Habibullahi Adam Abdullahi Al-Ilori àti àwọn gángẹ̀, so àtẹni tó fi jẹ mufti èyàn Abdulrazak Abdulaziz Ìṣọ̀lá, ahula la yuriduna bidinillahi subhanahu wa ta'ala khayra, wọ́n rórí kankan ró ẹ̀sìn Allahu azza wa jal. Kò sí dáadáa kan tẹ́ẹ̀mà tẹ́yàn máa ń rò ẹ̀sìn Allahu subhanahu wa ta'ala tẹ́mi mà táwọn ẹni yìí ń rò fún rò mẹ́sìn Allahu subhanahu wa ta'ala. So bal ghaya tí wọ́n ní pé káwọn ṣáà ti establish ara wọn, so kí wọ́n sọ ara wọn di authority fún àwọn èèyàn nílẹ̀ Yorùbá. In tí wọ́n bá sọ lọ́rọ̀, in tẹ́lómi tó yàtọ̀ sí wọ́n bá wí kò sọ̀rọ̀ ńbẹ̀, wallahi kò yìí ṣeé ṣe. So ní ilẹ̀ Yorùbá yìí tó sú lónìí yìí, pẹ̀lú irú ipò tí ẹ̀sìn Allah bẹ̀ẹ́dà ti dé, pẹ̀lú level tí Allah bẹ̀ẹ́dà ti ní kẹ́sìn rẹ̀ dé nípa tí pẹ̀sìn yí àwọn èèyàn lónìí yìí nílẹ̀ Yorùbá, wallahi, so ẹ kàn ṣe àṣedànù ni, ẹ lè rí tẹ́ ń wáyùn láyé, ẹ lè rí. Ẹ máa nínú ẹ̀sìn wa. So irú àwọn ẹni téèyàn bá máa ń jókòó tì yóò dìtà mí irú béèyàn ti rí. Irú àwọn ẹni téèyàn bá máa ń rìn pọ̀ pẹ̀lú yóò dìtà mí bó ní èèyàn náà ti ṣe kíni, bó lèèyàn ti rí. Allahu subhanahu wa ta'ala tó rán Nabi sallam sí wa, in sọ fún Nabi sallam wípé ya ayyuhal ladhina amanu, ẹ̀yin olùgbàgbọ́ òdodo, taqullaha, ẹ páyà Allahu azza wa jal, wa kunu ma'a as-sadiqin, ẹ sì wà pẹ̀lú àwọn olódodo èèyàn, ẹ wà pẹ̀lú àwọn olóòótọ́ èèyàn, ẹ wà pẹ̀lú àwọn ẹni tó já sí wípé láàárọ̀ lọ́sàn-án lálẹ́ wọn, oye tí wọ́n bá fẹ́ sọ̀rọ̀, òdodo lẹ́gbọ́ lẹ́nu wọn, òótọ́ lẹ́gbọ́ látọ̀dọ̀ wọn, oye ẹ ní gbọ́ irọ́ látọ̀dọ̀ wọn rárá àti rárá. Àwọn ẹni tálọ́bẹ̀ ẹ̀dà sọ pé ká darapọ̀ mọ́ ni ẹ ká wà pẹ̀lú. So ẹ dákun, ǹjẹ́ àwọn tí wọ́n gbéra wọn sí forefront tí rabbit store tí wọ́n ń ṣe yìí, ǹjẹ́ olódodo ní bí? So àwa ti mọ̀ lọ́jọ́ tó ti pẹ́ pẹ́ èso olódodo, kò ní ìdíkẹ́nìkan ẹ̀ṣẹ̀ ascribe yín fún wa pé bóyá olódodo ní àbí èso olódodo. Àwa mọ̀ pé kadhabun dajjalun ní. So wala nashukku fi dhalik lahza. So a sì ní ṣe iyèméjì ń pa nǹkan yẹn fún ìṣẹ́jú kan rárá àti rárá. So àwa mọ̀ pé òpùrọ́ ayàtọ̀run, òpùrọ́ ayàtàlkìyàmà ní. So ẹ fẹ́ dáadáa kan fẹ́ sí Allahu azza wa jal, àwa mọ̀ bẹ́ẹ̀. Now, so in tí ẹ sọ pé ẹ gbé rábítà yìí kalẹ̀ fún, ẹ máa nínú ẹ̀sìn wa, ẹ máa wo, ẹ bá wa share program yìí. In táwọn kìíní yìí sọ pé wọ́n gbé rábítà kalẹ̀ fún, wọ́n láwọn gbé kalẹ̀ fún yín pé àbáwọn bàbá tí wọ́n gbé kalẹ̀ tí wọ́n pinlẹ̀ rẹ̀, wọ́n ní wọ́n gbé kalẹ̀ fún pé kí wọ́n máa fi sọ̀rọ̀ nípa fìtínà àti wàhálà táwọn mùsùlùmí bá ń kojú. So tọ́ rábítà ti wá di pé ọ̀rọ̀ family house lẹ́lọ́ yanjú ń bẹ̀, ọ̀rọ̀ family house lẹ́lọ́ yanjú ń bẹ̀.
So nítorí ọ̀rọ̀ yí pé lágbájá kan ń tako rábítà, so ń tako rábítà tẹ́ sọ yẹn, oye, so ń tako in tí Habibu wà lórí rẹ̀ nítumọ̀ rẹ̀, ń tako rúyà Habib. So in tí Habibu tóhun ṣe kíni, tóhun fojú sùn, ìròrí rẹ̀, fíkra rẹ̀. So oye, òun ni Habibu ń rí fà sí wípé ẹnìkan ń tako kíni, ẹnìkan ń tako rábítà, torí àwọ orí nǹkankan tí rábítà sọ. Oye báyìí. So àwọn ìmáàmù tí wọ́n ń bẹ nínú rábítà, wọ́n jáde kí wọ́n sọwọ́pọ̀ pẹ̀lú èyí Abdulrazak Abdulaziz Ṣọlá àti aláìmọ̀kan Habibu, kí wọ́n sọ pé tọ̀ àwọn lọ́wọ́ sí gbogbo jágbàjàgbà, rédèrèdè, kátàkátà, ráhùnráhùn, pàǹtí, ìdọ̀tí, ẹ̀rẹ̀ àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ, ìgbẹ́, ìtọ̀, gbogbo nǹkan tẹ́ bá fẹ́ pé jákujàku yẹn. So àrí kí wọ́n jáde kí wọ́n sọ pé àwọn ṣe kí ni, àwọn wà pẹ̀lú Habibu lórí àwọn jágbàjàgbà, rédèrèdè, jangwajantis tí ń sọ káàkiri. So oye, tí ó wà fi já sí wípé ẹnìkan tó bá wá jẹ́ mẹ́mbà nínú rábítà, tó bá wá yapa ìròrí kan nínú àwọn ìròrí òfò tí Habibu lọ jíkà níbì kan, yóò wá já sí pé ẹni yẹn ń tako rábítà. Ish àzá, bó ló ṣe rí bẹ́ẹ̀ ẹ́? So àmọ́ ẹ ti sọ di family house. So Habibu ló ní rábítà. Ẹ má jẹ́ kó fi bàbá rẹ̀ tàn yín, ẹ má jẹ́ kó fi tàn yín pé ẹ bàbá òun kan àtàwọn kan wọ́n jọ pinlẹ̀ rẹ̀. Habibu fẹ́ sọ rẹ̀ di authority kó máa jẹ gàba lé yín lórí ni. Ẹ má gbà, ẹ má gbà, ẹ má jẹ́ kó kó yín sábíà. So wallahi, mo fi Allah bẹ̀ẹ́dà mo fi búra ìlé. So níwọ̀n bá ibi tá Allah bẹ̀ẹ́dà sọ pé mo rí kéwú mọdé lónìí yìí o, níwọ̀n bá ibi tá Allah bẹ̀ẹ́dà sọ pé kí n rí bí nájú tó ìmọ̀dé lónìí o, wallahi ìlé fi ìmọ̀ mi ṣe bọ̀ yẹ ní kankan lórí láyé yìí mọ́. Wallahi, mo búra lókọ Allah bẹ̀ẹ́dà níyẹn. Wallahi thumma billah, níwọ̀n bá ibi tá Allah bẹ̀ẹ́dà sọ pé kí ìmọ̀ yé mi dé lónìí yìí, ní ó díwọ̀n tá Allah bẹ̀ẹ́dà bùn mi nínú ìmọ̀, nínú àgbọ́yé, nínú ẹ̀kọ́ ẹ̀sìn, wallahi ìyìn lè fi ṣẹrú sí ẹni kankan ní ilẹ̀ òní yìí tó sú yìí. Oye, ìyìn lè fi ṣẹrú sí ẹni kankan kẹ́ì. Kódà òun ló mú mi tí mo fi quit pé ìyìn ṣiṣẹ́ pẹ̀lú school mọ́. Oye, ó mú mi tí mo fi ṣe kíni, tí mo fi síwọ́ ṣẹ́ pẹ̀lú school pé láyé ìyìn fi ìmọ̀ mi ṣẹrú sí ẹni kan mọ́. Oye, so ẹ wá jẹ́ kí Àbíbù gbé yín sábíà kó wá máa darí yín. Irú láyà jákujàku wo jẹ́ ènìyàn náà? So òun náà dà taniọ́ kó gba máìkì kó máa sọ pé lágbájá ń takò rábítà. Àǹfààní wo ni rábítà ń ṣe fún Ìsìlámù ńlẹ̀ Yorùbá? Ẹ́n bimadha nafa'at rabitatukum bilada Yoruba, ya juhala, ya sufaha, ya akdhab al-kadhibin? Ẹ́n ẹ̀yin tẹ́ parọ́ jù náà àwọn òpùrọ́ yìí, kí ni àǹfààní àti ìwúlò tí rábítà òun tiẹ̀ ti wá ṣe fúnlẹ̀ Yorùbá? Ẹ́n kí ni ìwúlò tí rábítà òun ti ṣe fúnlẹ̀ Yorùbá? Wallahi èmi ò rí wala shay, kò sí, kò sí. So ẹ wá sọ pé wọ́n ń takò rábítà. Rábítà òfò, rábítà jákújákú, rábítà tí ò ní dáa fún wo, rábítà tálọ́bẹ̀ẹ́dà ó parẹ́ nítorí pé irinṣẹ́ àti fi tako Ìsìláàmù ní rábítà tó sì ti clear. Ẹni tí bá ń ṣe méjì ń parẹ́, òun ni òun máa tí ṣe ń pa ìsìn rẹ̀. So ẹnìkan ó ṣe yẹnu gbàgàdà, ẹnu yamayama tí ó yá jáde tí ó sọ pé ẹ ìmáàmù ń tako ọjọ́ ìmọ́sù rábítà, ọjọ́ ìmọ́sù rábítà ó fowó. Ṣé eléyìí ni àǹfààní tí rábítà ó ṣe fún yín? Tabban lakum. Tó bá já sí pé eléyìí ní nǹkan tẹ́fẹ́ present sí mùsùlùmí látẹnu Habibu ó ṣe fún yín, ẹ̀rí nǹkan kan ṣe kẹ́kúkú máa ta ẹ̀wà àti búrẹ́dì nínú ẹgbẹ́ yín ó pè yín. So èmi wá fẹ́ sọ̀rọ̀ sí yín ni, èmi ò ní kéwù kan tẹ́mi fẹ́ bá yín ná. So tó bá jẹ́ ti kéwù ni, ẹ mọ̀ pé àìgbẹ̀yìn níbi agbẹniyẹn. Èmi fẹ́ fọ̀rọ̀ gbá yín lórí ni káwọn èèyàn mọ̀ pé ẹ wúlò kankan, kò sí wúlò kankan tẹ́ fẹ́ ṣe fún mùsùlùmí. Wallahi, mo búra lórúkọ Allah bẹ́ẹ̀dà, ìwúlò kan tẹ́ ṣe fún mùsùlùmí ilẹ̀ Yorùbá kò sí, lópin ìgbà tó bá já sí pé ẹni yìí ló bá gba wájú yín, tí ń ṣe agbẹnusọ yín, tí sì ń ṣe chairman yín. Wallahi lan walan thumma lan tanfa'a rabitatukum bilada Yorùbá fi shay. So rọ́bítọ̀ yín ò lè ṣàǹfàní kankan fún Ìsìlámù nílẹ̀ Yorùbá, kò ní ṣàǹfàní kankan fún ilẹ̀ Yorùbá léyìíkéyìí nǹkan kò lè ṣe. Tó bá yá sí pé Àbíbù ni ó bá gba wájú yín, ẹ lọ kọ́ kalẹ̀. So fìtínà àti màdàrú tí ó mọ̀dálẹ̀ náà nù. Ṣebí wọ́n ń sọ bọ̀ látọjọ́ àná, láwọn ẹni tí ó yéye, láwọn ẹni tí ń máa hàn sí, Láwọn ẹni tí wọ́n najú tó ẹ̀kọ́, wọ́n ní ẹni yìí fìtínà àti wàhálà ló jẹ́ fún àwùjọ mùsùlùmí. Gbogbo yín ẹ̀ ń wò, gbogbo yín ẹ̀ sọ̀rọ̀. Òun náà ló tún ti ṣẹlẹ̀ yìí. So òun náà ló ti ṣẹlẹ̀ yìí. Habibu ò lè wà ń bì kan, Mudiru Markaz ò lè wà ń bì kan kí ibẹ̀ wá dákẹ́ jẹ́jẹ́. Àníṣẹ́ yóò gbọ́dọ̀ gbé nǹkan kan dìde tó yá sí pé àwọn èèyàn ó ràn án. Òun lẹ́ ń rí yẹn, pírọ́blẹ̀mù, àdánwò, fìtínà, ìdààmú. So idh inba'atha ashqaha, òun gẹ́gẹ́lẹ́ rí un. So wallahi idh inba'atha ashqaha ni ẹ. So ẹ̀rákọ̀, àǹfààní wo ní bẹ́ẹ̀ bí ọ̀rọ̀ tí Habibu dákalẹ̀ yẹn náà? Ìwúlò wo ní bẹ́ẹ̀? Ẹ́ ẹ̀ẹ́n, ó ti wá dá fún yín bá wọn sí ní yín tú. Ẹgbẹ́ burúkú ni rọ́bítọ̀ yíyùn, ẹgbẹ́ òfò, ẹgbẹ́ òsì, ẹgbẹ́ dáradára, jágbàjàgbà, ẹgbẹ́ ni o. So káwọn àfáà tètè mọ́ pàkíyèsí àwọn al'umma against ẹgbẹ́ burúkú yùn. Ẹ má pàkíyèsí wọn. Tó bá fi lè mú yín tẹ́lẹ̀ yẹnu jáde sọ yí pé ń tako rábítọ̀, ṣé èèyàn ò lè tako rọ́bítọ̀ ni? Kí ni rọ́bítọ̀? Àǹfààní wo ni rọ́bítọ̀ ṣe fẹ́ sìn? Ṣé rọ́bítọ̀ jẹ́ ànábì ni? Ẹ́ ṣé rọ́bítọ̀ jókòó ti ànábì tí wọ́n fi ṣẹ́ rán ni? Ẹ́ àwọn bàbá tí wọ́n dá kalẹ̀ gan tó bá wà láyé, wọn bí ẹnìkankan dánú wọn ìyọ ẹnu kù. Wọn tó bẹ́ẹ̀ kí wọ́n sọ pé lágbájá kan ṣe ń takò rọ́bítọ̀. Tó bá sọ ohun tí ò bá làkà ẹ̀mú, wọn takò wọn náà. Tó bá sọ ohun tí ò bá mọ̀ lọ, yuraddu alayhim ma qalu. In tó bá sọ wọ́n dá padà fún wọn, ẹkó kí ní dání, kò sí tàbẹ́ fi ṣe Islam àti sunna tó wa. Ká tó wá sọ ẹni tó yá sí wípé pòròfó nínú ìmọ̀ káì, subhanallah, inú mi kàn dùn ní ká Allah ẹ̀dá kan yẹ̀yẹ́ àti tàbùkù ẹni yìí. Allah ẹ̀dá sì tó àṣírí yín síta. Tàbá sọ yóò bọ̀dà pé bá ṣe jù wá pọ̀, òun lẹ́rí yùn. Mo rẹ̀rẹ̀ kò kan nínú àwọn ọmọlẹ́yìn Habibu, ọmọ kan tó máa ń pè ní Abdulbaki, ọmọ Ìwó yùn. Oye, so kìí ṣe bàbá Bákí Ìwó rahimahullah, kìí ṣe àwọn ọmọ kan bẹ ní Ìwó, Abdulbaki ni wọ́n ń pè. So ó dábẹ́ pé òun ló ní péjì kan tó ń pè ní Arọ̀hìm yálà bí kìnnìkan kìnnìkan, ọmọ tí wọ́n ń ṣẹnu wọ́gọ́wọ́gọ́ yùn. Mo rí tó jáde láìpẹ́ yìí, àbí ní ṣe bíbí ọwọ́ ọ̀sán yìí ni, tí ń sọ pé àwọn ò fẹ́ rí mùnáfìkì láàrin wọn. Ẹ̀yin gan mùnáfìkì ní àwùjọ yíyùn gan mùnáfìkì. Mùnáfìkì lẹ jẹ́ fún Ìsìlámù, torí ẹ̀ ní wúlò kankan tó fẹ́ ṣe fún Ìsìlámù pẹ̀lú gbótẹ̀ gbé káàkiri yìí. Àwọn mùnáfìkì tí wọ́n fẹ́ rí mùnáfìkì láàrin wọn. So ẹ̀yin mùnáfìkì tẹ́ fẹ́ rí mùnáfìkì láàrin yín, irú kí lè báyìí nìsín? Ẹ máa nínú ẹ̀sìn wa, Annabi sallallahu alaihi wasallam, mo ní ìfẹ́ kíwà àwọn kìíní wọ́n fẹ́ gbé mi kéwú. Annabi sallallahu alaihi wasallam nínú hadithu tí Abu Burdata ibn Abi Musa tó gbà látọ̀rọ̀ bàbá rẹ̀ radiyallahu anhu, ipe annabi sallam sọ ipe mathalul jalisi salihi wal jalisi sawu, àpèjúwe àti àpẹẹrẹ olùbánijókòó àbí ọ̀rẹ́ àbí olùbánirìn dáadáa àti olùbánijókòó bú, àpèjúwe àti àpẹẹrẹ wọn. Ànábì sallẹ́mù sọ pé kamathali sahibil miski, so ó dà gẹ́gẹ́ bí àpèjúwe ẹni tí ń ta tùràrí misk. That is mathalul jalisi salih kamathali sahibil misk, àpèjúwe olùbánijókòó rere, olùbánikẹ́gbẹ́ rere, ó dà gẹ́gẹ́ bí àpèjúwe ẹni tí ń ta tùràrí misk. Oye, wakiril haddad, ay mathalul jalisi saw kamathali kiril haddad, àpèjúwe olùbánijókòó bú ó dà gẹ́gẹ́ bí àpèjúwe iná tí àwọn rọrinrọrin, so àwọn alágbẹ̀dẹ tí wọ́n máa ń fẹ́. Óyé, bí àpèjúwe tí ẹ ti ṣe kí ni bó ti rí nìyẹn. Óyé báyìí, anásàlámù wá sọ pé la ya'damuka min sahibil miski imma tashtarihi aw tajidu rihahu, ipé o ní nǹkan kan ò ní bọ́ fún ọ lára ẹni tó já sí wípé ń ta tùràrí misk, àbí ó jẹ́ni tó já sí wípé ó ní tùràrí misk lára. Ìkannù nǹkan méjì yóò ní bọ́ fún ẹ lára rẹ̀.
Imma tashtari, nínú kó já sí wípé kó ra tùràrí miski yẹn látọ̀dọ̀ rẹ̀ tí ó fi ṣàǹfààní fún wọn náà, tí wọn náà fi máa rùn dáadáa. Oye, aw tajidu rihahu, àbíkẹ́ kí wọn náà pàṣífù òórùn tùràrí miski tí ń bẹ lára rẹ̀ yẹn, àbí èyí tí ń tà yẹn, so tára tìrẹ náà ó fi wá máa ta sánsán, tí wọn náà ó fi máa jọ bí èèyàn, tó fi máa dàbí èèyàn láwùjọ, tí ó fi máa jọ ẹni tó gbọ́n, tó lẹ́kọ̀ọ́, tó nítumọ̀, tó mọ ẹni tí ń ṣe láwùjọ. Ìkànnù méjèèjì. Ànábì sàlámù wá sọ pé wakirul haddad, ṣùgbọ́n kíní tí àwọn alágbẹ̀dẹ fi máa ń fẹ́ iná wọn, tó fi máa ń fẹ́ iná àgbẹ̀dẹ wọn, Ànábì sàlámù sọ pé yuhriku badanak, òun tí ẹ̀ yóò ṣe kí ni, yóò jó ara rẹ̀ ni. That is, ibi tí wọ́n bá ti ń fẹ́ náà, ìwọ tó bá jẹ́ ọ̀rẹ́ alágbẹ̀dẹ tó ń jókòó tí alágbẹ̀dẹ lẹ́gbẹ̀ẹ́, ibi tí bá ti ń fẹ́ iná àgbẹ̀dẹ rẹ̀ yẹn, óyé, kò sí kó má tàbá, yóò jó ẹ lásọ, óyé, yóò jó ẹ lára. Aw thawbak, àbíkẹ́ kó ṣe kí ni, kó jó aṣọ rẹ̀. Aw tajidu minhu rihan khabitha, àbíkẹ́ kó ṣe kí ni, kó pàsífù òórùn burúkú, òórùn yamayama jágbàjàgbà, kó pàsífù lára rẹ̀. Wallahi, ṣẹ̀rí hadithu yìí, ẹ̀yà kejì rẹ̀ ó ṣe déédéé àwọn tí wọ́n gbéra wọn kalẹ̀, tí wọ́n sọ pé àwọn fẹ́ máa jẹ́ aṣíwájú rọ́bítọ̀ yìí. So ẹ dákun, bóòlè yóò ṣe wà láwùjọ bí tí káì Ìmáàmù Ògbómọ̀ṣọ́ mi gan dá yín lẹ́bi, kílẹ̀ lọ wá láwù, kílẹ̀ tẹ̀ lọ wá láàrin wọn gan, kílẹ̀ wá kẹ́kẹ́ jókòó síbi tẹ́ wà jẹ́jẹ́ yín, kílẹ̀ wá láàrin àwọn eléyìí gan? Ẹ̀yin lọ́lọ́ fúnra kankan ẹ bá rí yẹ̀pẹ̀rẹ̀ ń bẹ̀ ni, èmi ò bá sọ pé ẹ̀ lẹ fọwọ́ ara yín wá yẹ̀pẹ̀rẹ̀ fúnra yín. So torí èmi ò mọ̀ bóyá ẹnìkan bẹ tó mọ ẹni tí ń ṣe, tó wá já sí pé àwọn eléyìí ni ó fẹ́ kí wọ́n máa róhun pọ̀ pẹ̀lú, àwọn eléyìí ni ó wá fẹ́ kí wọ́n máa ṣe kí ni, kí wọ́n máa ka òun mọ́ ipe lágbájá yìí ti ẹ̀wà pẹ̀lú Habibu, ta ni ọ̀tá àwọn sàábé tí máa ń ṣẹnu yánmọ̀yánmọ́ sáwọn sàábé ànábì, pọ́tọ̀pọ̀tọ̀ sáwọn sàábé ànábì, kó wá já sí pé òun ni. Wọ́n á sọ pé tọ̀ ẹ dákun, Ìmáàmù Ògbómọ̀ṣọ́ alánà, so àwọn wo ni wọ́n ti ẹ̀wọ̀ jókòó pẹ̀lú gan? Wọ́n sọ pé Habibu ni Mudiru Markazi. Àkàmẹ́ wọ́n sọ pé àṣẹ́ṣe àwé tí máa ń ṣẹnu pọ́tọ̀pọ̀tọ̀ pọ̀tọ̀pọ̀tọ̀ jágbàjàgbà sáwọn sàábé ànábì, wọ́n sọ òun náà ni ó wà ga o, ṣe ṣe pé Ìmáàmù Tọ́lá náà ti wá kóró rí yẹn, àwọn èèyàn kàn mọ́ Kevin tí ò dá sí yín. So ẹ̀yin kẹ́kílẹ̀ tẹ́ ẹ lè jókòó, èmi ò lè jókòó pẹ̀lú àwọn èèyàn báyìí láyé mi. Wàláhì, tí mo bá rí wọn gan lójú kojú báyìí, wọ́n máa rí mi lára ni, wọ́n máa ṣe mí bí kí n bì. So ìfẹ́ máa bì, èbí ó fẹ́ máa gbé mi pé irú àwọn èèyàn wo lèèyàn wá bá pàdé yìí tí wọ́n kàn wọ́n ń banú yàn jẹ́, ìrí wọn lásán gan ìbànújẹ́ lásán. Torí àǹfààní wo làwọn eléyìí ṣe fẹ́ sìn, ìwúlò wọn ṣe fẹ́ sìn, tó tayọ kán da àwùjọ mùsùlùmí rú pẹ̀lú ìsọkúsọ, pẹ̀lú kan dárògbòdìyàn kan kalẹ̀ tí ò nítumọ̀, tí ò bálàkà ìmú lórúkọ yìí mà. Wọ́n á tún máa gbé lárugẹ lágége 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 lágége, ee lórí òdó àtàìmọ̀ aláàkùnrin, lórí òdó àtàìmọ̀ kan, lórí àìdá kankan mọ̀. So wallahi, àpèjúwe wọn nu. So in tí wọ́n fẹ́ kẹ́nikẹ́ni tó bá ti wà pẹ̀lú wọn, in tí wọ́n fẹ́ kí wọ́n náà jẹ́ nìyẹn. Wọ́n fẹ́ kí wọ́n náà kí ó dẹni tó já sí wípé iná àgbẹ̀dẹ wọn yóò jó ọ lára, àbíkẹ́ kó jó ẹ lásọ, àbíkẹ́ kó ṣe kí ni, kó kó òórùn burúkú lára wọn. In tí wọ́n bá ń sọ ni kó mọ bá wọn sọ, in tí wọ́n bá ń wí ni kó mọ bá wọn wí, ibi tí wọ́n bá kọjú sí òun náà ni kó kọjú sí. Èé, wàláhì, làdánwò bá ṣẹlẹ̀, bàbá ńlá fìtínà nífa ẹ máa nínú ẹ̀sìn wa. Wàláhì, kálẹ̀ àwọn èèyàn bá mọ in tí ó ṣẹlẹ̀ yìí, kálẹ̀ bá mọ ewu tí ó jáde látara yí pé àwọn ẹni yìí tí wọ́n bá fi lè wà successful lórí tí wọ́n fẹ́ establish, tí wọ́n sì fẹ́ fi lọ́lẹ̀ yìí, tẹ́ bá mọ ewu tí ó bí ni, ẹ máa tọrọ lọ́dọ̀ lọ́bẹ̀ ẹ̀dà láàárọ̀, lọ́sàn, lálẹ́ pé ká lọ́bẹ̀ ẹ̀dà pa wọ́n rẹ́ àti rọ́bìtọ̀ tí wọ́n gbé káàkiri. Wallahi, ẹ máa tọrọ, nítorí pé kíní yìí ó ti wà obvious pé àwọn ẹni yìí wọ́n ní mission against ẹ̀sìn. Wọ́n kàn ní mission against ẹ̀sìn, wọ́n fẹ́ sọra wọn di authority, wọ́n fẹ́ sọra wọn di kíni, wọ́n ti mọ̀ yí pé kò lè rọrùn fáwọn káwọn fi ókọ ara wọn fẹ́ sọra wọn di authority. Wọ́n á fẹ́ sọ di pé League of Imams, àkójọ àwọn èèyàn. Irọ́ ni, àṣírí yín ti tú. Ẹ níwúlò kankan tẹ́fẹ́ ṣe fẹ́ sàn lọ́bẹ̀ ẹ̀dà, àṣírí yín ó ti tú. So àṣírí yín ti tú. Abẹ́rí nǹkan ẹ̀ ń takò mufti Rábítà, mufti Rábítà ó sì wo ẹ́ mufti Rábítà jagbajagba wo, kí ló ṣe fún Islam? So kí ni wọ́n mọ̀ọ́mọ̀ nípa ẹ̀sìn Allahu azza wa jal?
Kí ni wọ́n mọ̀mọ̀ nípa ẹ̀sìn Allahu subhanahu wa ta'ala? Dirasatan wa darsan. Kí ni wọ́n mọ̀mọ̀ nípa ẹ̀sìn Allah bẹ̀ẹ́dà? Dirasa wa darsan. Kí ni wọ́n mọ̀mọ̀ nípa ẹ̀? Nípa ìkẹ́kọ̀ọ́ àti ìkọ́ àwọn èèyàn lẹ́kọ̀ọ́, kí ni wọ́n mọ̀mọ̀ nípa ẹ̀? Kò sí. So wọ́n ń takò mufti Rábítà. Ah, kai, bí kallọ̀ bẹ̀ẹ́dà kan fún mi ní agbára kan ní àtọ́tọ́rítì kan nífa. Wàláì, àwọn kìíní yìí mo kórìíra wọn gidigidi gan. Èmi kàn kórìíra yín nítorí Allahu azza wa jal. Inú yín kàn máa ń bí mi nítorí Allahu subhanahu wa ta'ala. Torí èmi ètì kí ẹ kan wà kó kàn wá fẹ́ sọ́ra rẹ̀ di pé ẹ̀sàn lọ́bẹ̀ẹ́dà lóun fẹ́ mọ́ bájá. Ah, wàláì, ohun tálọ́bẹ̀ẹ́dà bá fi fún, tálọ́bẹ̀ẹ́dà bá fi gbà mí láyè lèmi ò fi kórìíra àwọn ènìyàn. Èmi kàn máa ń bínú yín ni mo fi ń ṣèjọ́sìn fún lọ́bẹ̀ẹ́dà pé káìká lọ́bẹ̀ẹ́dà kó fi gbé mi galáyà tàlkìyàmọ̀ pé mo kàn bínú yín. Wallahi alazim. Torí á ẹ̀ níwúlò kankan fẹ́ sìn. Ah, subhanallah. Ah, ó máa ṣe o. Ah, ó máa ṣe o. Ẹ dákun, ẹ wá ń ṣẹ̀sìn, ẹ sọ pé ẹ̀ ń ṣẹ̀sìn. Ẹ̀ ń ṣẹ̀sìn, ẹ wá ń sọ pé ẹ̀ ń ṣẹ̀sìn. So èmi náà mọ̀ kò síbi kankan tẹ́ni yìí ó wà títí bẹ̀ ó tó o. So ẹ̀yin náà, ẹ̀yin èèyàn náà ẹ ti máa rí, ẹ̀yin tẹ́ jọmọ lẹ́yìn rẹ̀ náà ẹ ti máa rí nǹkan yẹn. Ẹ̀yin tẹ́ jọmọ lẹ́yìn Mudirul Markaz, ẹ̀yin náà ẹ ti máa rí pé so ṣé kìí ṣe pé gbogbo ibi tí ẹni yìí bá dé ibẹ̀ yìí tò rárá àti rárá, àfi kó dàrú, kó túká, kó fọ́ yẹpẹyẹpẹ. Ẹ̀yin náà ẹ ti rí bẹ́ẹ̀. Ẹ̀yin náà ẹ ti rí. Ẹ̀yin náà ẹ ti rí. Ẹ dákun, ìgbà tí wọ́n sọ pé o fẹ́ máa mú oṣù kalẹ̀, ọjọ́ báyìí ni àwọn bẹ̀rẹ̀ àwẹ̀, tó sọ pé tí wọ́n fẹ́ máa ṣe nu. Ẹ kí ni pírọ́blẹ̀mù ìgbésí ayé rẹ pẹ̀lẹ́ ni tó sọ pé òun fẹ́ tẹ̀lé súnà nẹ́bí pé òun ò ṣe bẹ́ẹ̀? Kí ni wàhálà ayé rẹ? Kí ni pírọ́blẹ̀mù ẹ? So ànábì sọ̀rọ̀ pé báyìí ni ká gbé gbà. Bó tẹ̀ wá já sí tí rábítà bá tó bá tẹ̀ wá já sí pé rábítà ló tiẹ̀ wá mú oṣù àbí ní mú ọjọ́ fún àwẹ̀ téèyàn wá takò, ta ni rábítà? Fuck you and the rábítà. To hell with you and your rábítà. So to hell, to hell pẹ̀lú yín. Wallahi. Ah, ó máa ṣe o. Ah, ó burú fẹ́yìn kìíní yìí gan. Wallahi, inú èèyàn kan bàjẹ́ sí yín ni pé ah, kálọ́bẹ̀ ẹ̀dà kan kó kàn pàfọ́ọ̀mù miracle kan lórí ẹ̀yìn kìíní yìí. So kó kàn pàfọ́ọ̀mù miracle kan, kó kàn jẹ́ kí àlùmọ̀ nísinmi lára yín káwẹ̀, kó kàn jẹ́ kí àlùmọ̀ fararọgbọ lára yín káwẹ̀, torí fìtínà lẹ́jẹ́, àdánwò lẹ́jẹ́, kéèyàn má parọ́. Kéèyàn má parọ́, àdánwò lẹ́jẹ́. Ẹ máa inú ẹ̀sìn wa, mo ti ní ìfẹ́ pẹ́ lórí ọ̀rọ̀ wọn. So èmi kàn fẹ́ jẹ́ káwọn èèyàn mọ̀ pé àwọn kìíní yìí, tá a bá ń sọ yìí pé mission wọn rèé, tá a bá ń sọ yìí pé tí wọ́n ní ní agenda rèé fún Ìsìlámù against Mùsùlùmí, against ẹ̀sìn ọlọ́bẹ̀ẹ́dà, òye tá a bá ń sọ, so òun lẹ̀ ń rí díẹ̀díẹ̀ yùn. Ẹ̀ tí ì rí tán, wọ́n yẹn ṣe ń kó ẹyẹ bọ̀ lápò ní, ẹyẹ pọ̀ lápò wọn gan, bí àdàbà àti ẹyẹlé òun wọn ti mú jáde báyìí. So àṣá àti gúnugún àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ, àwòkó, gbogbo ẹ̀ sì wà lápò wọn, wọn tí kó àwọn eléyìí jáde. So ẹ mọ̀ pé àdàbà àtẹyẹlé, àwọn eléyìí common gan oye. So àwọn ẹyẹ míì sì wà lápò wọn, dá sí wọn tún kó jáde fún yín oye, ẹ̀ ṣẹ̀ ń rí wọn nu oye báyìí. So wọ́n ní wúlò kan, ẹ gbọ́ mi dáadáa, wọ́n ní àǹfààní kan tí wọ́n ṣe fẹ́sìn mùsùlùmí ilẹ̀ Yorùbá. Kódà tí wọ́n bá sì ṣẹ́kù di 100 years láwọn méjèèjì tẹ́ rí yìí tí mo ti ẹ̀gbẹ́ wáyìí, wàláhì wọ́n ní nǹkan kan tí wọ́n fi ṣàǹfààní fún mùsùlùmí. Ẹ lọ kọ kalẹ̀, ẹni Yẹlmẹ́ Yusuf ló sọ bẹ́ẹ̀. Tí wọ́n bá tó bẹ́ẹ̀, kí wọ́n gbìyànjú ẹ̀ kárí pẹ̀lú rúrìn tí wọ́n rìn yẹn, àtorí tí wọ́n rìn lé lórí, àti orí tí wọ́n ti jọ múlẹ̀ lé lórí pẹ̀lú ara wọn, kí wọ́n gbìyànjú ẹ̀. Tí wọ́n bá ṣàǹfààní kankan fún Ìsìlámù, Allah bẹ́ẹ̀dá yóò fi wọ́n mọ̀nà. Tí wọ́n bá sì ní mọ̀nà, kálọ́ bẹ́ẹ̀dá sógun wọn.